Hello, hello, ẹ̀gbọ́n.
Assalamu alaikum, bàbá.
Wa alaikum salam.
Mo rí fídíò yìí, kódà ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Ọlọ́run á ṣe àlékún àlàáfíà fún yín.
Àmín.
Ṣé a máa ní èpè àólẹ̀ ló ń ja àwa Yorùbá ni?
Ìkẹ́ àwòlẹ̀ ni o.
Ká máa rí ojúlẹ̀ tá a máa fi ẹsẹ̀ kọ. Kí ló dé? Lórí pé ẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀ yìí náà ni o. Kí ló dé? Ṣé àwọn tá a fẹ́ bá wí, ṣé bí àwọn ọ̀rọ̀ àwọn àfáà lọ́dọ̀ mi, ó dàbí politician tó bá lọ France, tó lọ Europe àbí tó lọ England, ó rí títì tó di àbí kò ní wá replicate nǹkan tó rí ń bẹ̀ sí ìlú ẹ̀? Ṣé wọn kò ní ṣe àbí bọ́rọ̀ àfáà ṣe rí nìyẹn náà. Èmi díẹ̀ tó jáde nu wọn tó lọ Saudi àbí tó lọ bìkan, kì í ṣe pé tó bá dé ó rí báwọn Arab ṣe pé ọ̀rànjú kankan kan mọ́ kí wọ́n Ọlọ́run. Ah, bàbá, ó ṣe mí lànà, ó ṣe mí lànà. Ó ti yẹ yín ẹni ìmọ̀ tán bá ní, ó ti yẹ yín sìn, kọ́ máa fi kọ́ àwọn ọmọ Yorùbá ẹ, kọ́ máa fi kọ́ wọn ní ẹ̀kọ́. Ṣé báwọn afa mélòó pọ̀ náà ṣe bí tewé àtẹ̀gbò náà ń lò náà tán bá ní parọ́. Ewé ìyálóde wà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, jatropha làwọn láti ń pè, Ricinus communis wà, ewé là ẹ, ewé ewúro wà ń bẹ̀, Vernonia amygdalina ó wà ń bẹ̀. Kódà cayenne pepper, ata kan wà gígùn báyìí ni mi mọ̀ bóyá ṣọ̀nbọ̀ ni Yorùbá ń pè, I don't know. Ẹ ó protect heart, ó reduce high BP, ẹ ó ease pain and inflammation. Kò sí even ó tún improve digestion system, digestion nínú inú èèyàn. Kò síṣẹ́ tí ò ní ẹ immune boosting plant tún ni. Kí ló dé tán fi yẹn ṣe kó fáwọn èèyàn, káwọn èèyàn máa gbádùn nǹkan láàrin àwa Yorùbá sí Yorùbá? Ẹ kódà gbogbo ìtọ́ ṣe fún yín, èmi ò dá wọn lẹ́bi o. Quran náà ìtẹ̀lé o, tó láwọn ìkàbí tó wúlò ní Quran. Quran chapter 2 verse 216, kí ló kọ́ wọn? Ó ní physical warfare is allowed for non-believers, meaning ẹni tí ò bá dín ṣe mùsùlùmí, ẹ lè brutalize ẹ. Ọwọ́ à ń bẹ̀ inú Quran chapter 2 verse 16. Bàbá, ibi tí mò ń dé nìyẹn o. Èmi fẹ́ sọ pa tẹ́lẹ̀ ń pa Kaaba àbọ̀mú kan ní eléyìí kí lè káwọn fún àyín náà, ó yẹ yín sìn.
Ẹ ṣé, bọ̀dá.
Yeah. Àwọn tó kọ many things síbẹ̀ nìkan ò nímọ̀ ní ìmọ̀mọ̀ tí wèrè wọn ni. O kúrò nù Nàìjíríà tó wà, o kà ju Lárúbáwá lọ.
Àwọn yẹn ti lọ́nu mọ̀. Ṣé bọ́dà yẹn ti pè padà ní? Ẹ gbé kọ̀ wọn, ẹ gbé kọ̀ wọn, ẹ jẹ́ nítorí ẹ gbé kọ̀ wọn, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀.
Bàbá, ohun tí fẹ́ bá yín sọ nìyẹn láfikún. Ṣé gbogbo àwọn àáfàá yìí, ẹnì kan lọ wá ìmọ̀ kún ìmọ̀, kì í ṣe tó bá ti ka kéwú nìkan, ó dẹ̀ jókòó, ó ní o mọ kálámù, ó lè kọ ìyẹn nìkan kọ́ is not enough. Òyìnbó advance, kí ló fi ń advance technology wise? Tó bá máa sọ̀rọ̀ àfáà mi àní irọ́ o, kódà ẹ̀ kódà ló ní science, ló ní kinní kan. Ìgbà tí COVID dé tó jáde láti China, outbreak ẹ̀ ní Wuhan, kí lẹ rí ṣe ti ẹ̀yin àfáà? Ṣe bẹ́ẹ̀ ṣe ń wé láwàní bí upstairs yìí lẹ ṣe ń wọ bavette náà pè ní French, lẹ ṣe ń wọ ìbomú tó fi ń bomú, ẹ̀yin ò ṣe má wọ̀ ọ́. Ìgbà yẹn, pẹ̀lú gbogbo ìmọ̀ inú Quran, kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá solution sọ̀rọ̀ COVID-19? You couldn't get any solution. Kódà Ọlọ́run wá tún wá fẹ́ àlákà púpọ̀ nu wa, ó yẹ yín, ó jẹ́ kí COVID dúró almost 2 years pé ká tiẹ̀ wá mọ̀ bóyá téèyàn bá ìjọba lè kéwú mélòó kan ẹ́. Máa rí kókó ṣe sí náà. Kí ló wọ́n ti ká bàgàtà sọ gan tì ní yẹ previous year náà torí nǹkan tá à ń sọ yìí. Kí wọ́n lè ń parọ́ fáwọn èèyàn fún? Kí ló dé? I don't know. Ẹ o kí náà porúkọ ẹ bá mandate yẹn, tí bá ti bá fẹ́ kírun, tí mo rùkù, tí bá ṣe bísímìlà ìtàn, màá ka ìlàfì àbí? Bàbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kí ló dé tí mò ń ka ìlàfì láti kírun? Mo lè fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìtumọ̀ ìlàfì? Ọlọ́run fi bá wọn bá ní ìran Kùráìṣì, ó fi bá wọn wí ní nàá. Ṣé mi jẹ́ ìran Kùráìṣì bí yóò bá lè mi? Èmi sì fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Nígbà tó náà wọ́n á ṣépè fáwọn ìran Kùráìṣì pé ìlàfì Kùráìṣì, pé ìran yìí, ìran ègún ní ìran kínní. Ẹ̀yin àfa àṣepọ̀ yẹ kẹ́ jókòó kẹ́ lórí wò pé àhá, ṣé lè lèèyàn tún máa ń kà sórí orí fatia ni? Because ẹni tó ń ka ìlàfi sẹ́yìn fatia, bí ìgbà tó ń tan rẹ̀ ni o.
Kódà àwọn kàtàbàtì àdá.
So àwọn ọkọ ẹ ṣe máa ṣe àwọn research pé at least ń tọ́ kọ́ wa, ibi tó kọ́ wa mọ̀ rè, ẹ jẹ́ káwa náà advance, ká explore. Ẹ́ Ọlọ́run, afa ẹ gbìyànjú o, kí ló dé?
Nígbà tá a bá fẹ́ kírun, só bójú mu ká máa ka líláfi lórí ìrun? Líláfi, líláfi yìí, àwọn ọ̀ràn Kùráìṣì lọ́n fi ń bá wí. Ìran Kùráìṣì oríkè èyí ń sọ lébi inú mi wá nìyí. Èmi ọmọ ilé súpọ̀tọ̀, ọmọ Ìbàdàn ni mi, ọmọ ilé súpọ̀tọ̀, lẹ́gbẹ̀ẹ́ ilé súpọ̀tọ̀ ẹ̀ẹ́dì Adélábù.
Lókè òde bẹ́ẹ̀ kí wọ́n jẹ́ pé wọ́n dàbẹ́ ni pé Ọlọ́run náà prophet sí ìlú Ìbàdàn. Ó wá lé ẹ̀yin ọmọ ilé Súpọ̀tọ́ o, ẹ̀yin ọmọ Aládélábù o, ẹ̀yin ọmọ ilé Omíkúnlé, ẹ gbọ́dọ̀ yìí. Definitely ọ̀rọ̀ kúrà yẹn, ànábì yẹn, Ọlọ́run rán sí wọn ni. Then irọ́ ọ̀rọ̀ yìí gan tí wọ́n tún ní káwọ́, irọ́ gbúdọ̀ wà ńbẹ̀, irọ́ gbúdọ̀ wà ní ọ̀rọ̀ yìí gan, in sense that bọ́ọ̀lù Ọlọ́run ti fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀ nínú gbogbo Ìbàdàn gan, kánú gbogbo Ìbàdàn ìṣe city, Ọlọ́run àbí gbogbo wọn sọ̀rọ̀, bọ́ọ̀lù tí wọ́n sọ̀rọ̀ sí particular family, particular house, ilé pé ilé bí mo bá sọ̀rọ̀ yìí náà, àwọn Quraish fún àpẹẹrẹ. Ok, láìfi Quraish yẹn ó wà ní chapter 106 ló wà lórí Quran, láìfi Quraish yẹn ó yá ní chapter 106 yẹn, verse 4 péré ló wà ńbẹ̀, verse 4 péré ló wà ńbẹ̀, verse 4 péré ló wà ńbẹ̀. Ok, ẹ jọ, ẹ bá mi wo, ẹ bá mi ṣí Quran, kẹ bá mi wo Quran chapter 106, chapter 106 ni ló wà, chapter 106 ló wà, verse 4 ló wà ńbẹ̀. Ẹ lọ bá mi wo Suratul Quraish.
Fún ìdílé Kùrẹ́ṣì.
Ó yẹ súnmọ́ yẹn, ẹ̀yin tẹ̀lé kọ́ọ̀dù mẹ́ súnmọ́ yẹn, súnmọ́ yẹn, mo fẹ́ kírun. Bisimilayi, mo á ní ẹ̀yà inú mo fẹ́ kírun, mo fẹ́ lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀yà kí ẹ̀yà mọ̀ pé.
Fún ìdílé Kùrẹ́ṣì.
Fún ìdílé Kùráìṣì.
Láti wà papọ̀ nínú ààbò.
Láti wà papọ̀ nínú ààbò.
Fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò ní ìgbà òtútù àti ní ìgbà ooru.
Fún wọn láti wà papọ̀ nínú ìrìnàjò òtútù, nígbà ooru, nígbà òtútù àti nígbà ooru àti nígbà ọyẹ́, mò ń gbọ́, ẹ mọ̀ ká lọ.
Nítorí náà kí wọ́n jọ́sìn fún Olúwa ilé Kàábà.
Ọlọ́run bá sọ̀rọ̀. Nítorí náà ìkún jẹ́ òsì Olúwa nínú Kàábà tí ó gbá forí balẹ̀ fún yẹn.
Olúwa tó ní Kàábà.
Olúwa tó ní Kàábà, mò ń gbọ́ yín.
Ẹni tí ó fún wọn ní jíjẹ àti ní àsìkò ebi, ó sì fún wọn lọ́kàn balẹ̀ nínú ìpayà.
Ó fún jíjẹ nínú àsìkò ẹbí, nínú ìpayà, tó wà fi wọn kọlọ̀ balẹ̀. Mo kàn lọ́ọ́ lẹ́ni, mo bọ́ lọ́n sọ̀rọ̀, mo máa ń dákọ̀ ọ̀rẹ́ Kùráìṣì sórí ẹ ronú sórí wa ti dàrú ni.